Mo ní Èkìtì kété làmí rè o, Èkìtì kété làmí rè o, nítorí Fúnmilọ́lá Ọmọ́tóyè o. Mo ní Èkìtì kété làmí rè o, Èkìtì kété làmí rè o, Èkìtì kété làmí rè o, nítorí Fúnmilọ́lá Ọmọ́tóyè mi. Èkìtì kété làmí rè o. Mo ní bẹ́ẹ̀ mọ́ jíire ló pọ́lẹ́ o. Mo ní bẹ́ẹ̀ bá fẹ̀rẹ̀ mọ́jọ́, mo ní bá fẹ̀rẹ̀ mọ́jọ́ jíire nísàlẹ̀ o. Mo ní Fúnmilọ́lá Ọlánìkẹ́ Adégbìtáyọ̀ Ọmọ́tóyè ló pọ́dún kan sí lónìí o. Mo ní màmá Olúwa ṣeun, màmá Emmanuel, màmá Ayọ̀dèjì, màmá Ọmọníyì. Mo ní bẹ́ẹ̀ ṣe bóun ló pọ́dún kan sí lónìí o. Ìyá dókítọ̀, ìyá nọ́ọ̀sì, ìyá ẹnjìníà, aya Samuel Ọmọ́tóyè, ọmọ wọn ládó Èkìtì, aya wọn ní Ìkún Èkìtì máa gbọ́. Mo ní bẹ́ẹ̀ máa gbóhùn ẹnu mi. Mo ní bọ́lọ́dún bá ti dé o, ọlọ́dún ló mọ̀ọ́dún ẹ̀ lọ́dún o. Mo láṣẹ yìí ṣàmọ́dún ọdún ire. Mo lọ́dún orógbó orógbàgbó o. Mo lọ́dún òbí, ọdún òbí, òbí ayan o. Mo ní bọ́dún bá dé péré gan àwọn ọmọ mi wáyé. Mo ní igúnnugún kan ò ní kú ní rèwerèwe láíláí. Mo ní bí àkàlàmàgbò kan ò ní kú ní rèwerèwe láíláí. Mo lọ́dọọdún ló gbogbo ọdọọdún lè wà wà. Ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ, ọdọọdún làwọn ọmọ orí ọmọ lágbọ́ lọ́wọ́ ọba ìwòrò mà ní báwọn náà jà wérewére. Mo ló ní báwọn náà jà wàràwàrà lágbọ́ lọ́wọ́ wa. Mo láwọn ọmọ rẹ ló gbé mi wá. Wọ́n ní Chunky Voices ọba wa kìyà wa tó pọ́dún kan sí lónìí o. Wọ́n ní ìyá ni wúrà iyebíye. Wọ́n ní lágbọ́ Ọlọ́run ọba ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ lágbára jẹ́. Mo ní jẹ́ ń sáré ṣe wérewére o. Mo ní jẹ́ ń sáré ṣe wàràwàrà, jẹ́ ń jíṣẹ́ táwọn ọmọ rẹ̀ rán mi. Mo ládó Èkìtì ní ṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní máa gbọ́ o. Mo ní ọmọ Madam Adégbìtẹ́ Abọ́sẹ̀dé, mo ní bẹ́ẹ̀ náà ni.
Mo Ọ̀ṣun mo rí wọn ló dà mẹ́rin lakọ̀ ọmúdà dídú pẹ̀lú ọmọ tó dẹ́ pọ́ mọ́. Ọmọ ajérò kí ọ̀sà ọmúrùkẹ̀rẹ̀ ọmútáyé ìjèrè ṣe. Ọmọ ìwíládùn ọmọ ibi ìtì okùn ọmọ nìkan lájọgbá onílé Èkìtì lágèrè lájọ kàṣẹ́jì ọmọ oníkànga àpọ́njọmọ́. Ó kú ọdún èní o, wàá dàgbà wàá dògbò wàá fèrèkì jobi wàá jèrè àwọn ọmọ ẹ o.
Ọlọ́mọ wọn láìdó o, mo mọ bọ́ tí kò kì í lé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní máa gbọ́. Ọmọ adá lóye bí òyìnbó, ọmọ rìn gbẹrẹgẹ ní ẹgbẹ́dùn ló ń pèlè bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ adá lóye bí òyìnbó, ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ adá lóye bí ẹṣin, ọmọ ìyún lẹ̀kẹ̀ gbórí àtẹwọlú ló ń pèlè bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lọ́mọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ onídọ̀fin ọ̀rọ̀. Mo lọ́jà bóyèdè lọ́pẹ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ alágógó jẹun ooo. Ọmọ ọlọ́jà ìbádìjà àti nǹkan mi lómi nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lóòkòkò méjì wọlúlé bàbá rẹ̀, ọmọ omi àtọ̀, ọmọ onígbó mọdé, ọmọ asọ̀rọ̀ mọ́kùnrin lọ́lé bàbá tó bí ọlọ́mọ, ọmọ ẹlẹ́nkùlé adéwúre, ọmọ adó, ọmọ adóòdù ọ̀rà, ọmọ amúkàrà sábẹ́wù jẹ. Mo ní kàràṣe méjì tèmi lu kọ́kọ́. Mo ní máa gbọ́ ọmọ alágogo jẹun. Mo nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní ọmọ òkúta pọ̀ lọ́nà, ọmọ òkúta mẹ́ta. Mo ní bẹ́ẹ̀ mo gbẹ́sẹ̀ sí kan, ó ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní mo gbẹ́sẹ̀ sí kejì, ó ní mo ṣe gbẹ́sẹ̀ mo rọ́nà lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ eléré mẹ́fà, ọmọ.
Pípa rékérèké. Mo ní bẹ́ẹ̀, mo ní èjì ìpòmí murodò lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ewé òṣù ó, ọmọ ewé òṣù lé bàbá tó bí ọlọ́mọ bọ́ tí pòkì lé bàbá rẹ̀ nù. Ẹ̀yin lọmọ olódù tó yín gbìnrìngbìnrin nítòdòdò mi àtọ̀lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ asọ̀rọ̀ mọ́kùnrin lọ, ọmọ ẹlẹ́ǹkùlé adéwúre, ọmọ olókè 16, mẹ́ta dúró bọ, mẹ́rin abẹ̀rẹ̀ bọ. Mo lọ́kàn tó kù, mo ní ṣe bóun lẹ fi ń gúnyán lé bàbá tó bí yín lọ́mọ gangan. Mo lọ́kàn yòókù lẹ fi ń bò sálé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní Fúnmilọ́lá máa ń gbọ́, máa ń gbọ́ ooo. Mo lọ́mọjọ́mọ lọ bẹ́ẹ̀, ọmọ náà ọmọ pàbẹ́yìn funfun bí àlárí, kò dúdú tọ̀bẹ̀ kò gbùgbà fò. Mo níṣe bóun náà ní gbogbo ọkùnrin rí tó ń kúlé lórí. Mo níṣe bóun náà ní Samuel rí tó kúlé lórí. Máa gbọ́. Mo lẹ́wà rẹ̀ ò wá ní tí, mo ló wá ní tẹ́ ò wá ní tẹnugbó bí ọ̀wọ́ nílé ayé lágbọ́dọ̀ wọn bá. Mo ní kú onífilé rẹ̀ sòdì, àwọn onífilé rẹ̀ sọ̀dẹ̀ lágbọ́dọ̀ wọn bá. Mo ní rere lójú owó rí o. Arẹwà lóbìnrin rere ló mọ́ rí lágbọ́dọ̀ wọn wá. Mo ló ní kànga jípé yín funfun ẹnu rí, a máa dá wa lọ́rùn, a máa mú kọ̀ọ̀kan wa gbóná yáyà. Mo ní dúdú òsùn dúdú bí kóróṣì, mo lẹ́wàá rẹ̀ ń tanná jáde wọ̀ tó mọ́wọ́ ṣẹ́ tí gbogbo ọkùnrin ń gbà lọ́lọ́. Bébélé yóò bá jáyẹ ní àyà jálè ẹni. Mo ní Fúnmilọ́lá máa gbọ́, máa gbọ́ o, máa gbọ́ ohùn ẹnu mi. Mo ló dára ó dẹjọ́, ó dára ó daṣọ, ó dára ó kọjá pàǹtí ẹyọ agúnlẹ́yìn ju èyí fún jowó ìbàdí àrán o. Mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan ń somi, ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ ṣèpè, ayé ló ń bínú ẹdun tí wọ́n ń ṣẹdún nìkan. Mo láyé wà ní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí, tọmọtọmọ, tọkọtọkọ lágbọ́ lọ òun ọba. Iwájú iwájú báyìí lọ́pọ̀ ibi tí ré sí, iwájú iwájú ló mọ̀ wá ló mọ̀ bẹ́ẹ̀, oníjábọ̀, onítẹ́, onítí ò wá ní tẹnugbó bí ọ̀wọ́ nílé ayé lágbọ́ lọ́hùn ọba. Mo ní happy birthday to you. Mo ní from T&K Voices we wish you happy birthday o. Mo ní long life, mo ní long life and prosperity o. Mo ní Èkìtì kété làmírè o. Mo ní Èkìtì kété làmírè o. Nílé Fúnmilọ́lá Ayọ̀mọ́ tó yè o. Mo ní Èkìtì kété làmírè o.